Ìwà dídára Ọ̀gbẹ́ni Ọ̀nàsànyà ló hàn kedere fún àwọn èèyàn látàrí ọ̀rẹ́, ará, ojúlùmọ̀ pẹ̀lú àwọn èèyàn ńlá àti àwọn èèyàn tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba tó wáá bá Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsànyà yọ̀. Olùdarí ètò àti olùṣàkóso ìjọ Christ Embassy Ministry Centre, Abẹ́òkúta, Àlùfáà Tom Tèmísàn gba àwọn ìjọ níyànjú láti dúró digbí nínú Ọlọ́run nígbà gbogbo. Àwọn èèyàn pàtàkì àti ẹni tó ṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, ṣàpèjúwe Ọ̀gbẹ́ni Ọ̀nàsànyà gẹ́gẹ́ bíi onírẹ̀lẹ̀ àti onímọ̀ tó péye tí ipò tuntun yìí sì tọ́ sí.
Nínú àwọn ọ̀rọ̀ yẹn ni information ti máa wá fún ẹ. Nínú àwọn ọ̀rọ̀ yẹn ni Ọlọ́run máa lò láti fi kọ́ ẹ lọ́gbọ́n, láti fi rí àbáyọ nínú ohunkóhun tó bá gbé wá síwájú ẹ.
Ó ní nǹkan àti àwọn ẹbí rẹ̀ kún fún ìdúpẹ́ sí Ọlọ́run fún yíyàn sí ipò olórí òṣìṣẹ́ ìjọba èyí tí ó jẹ́ ogún irú rẹ̀. Àwọn lọ́gàálọ́gàá àti òṣìṣẹ́ NTA Abẹ́òkúta lábẹ́ olùdarí Kẹ́hìndé Ọ̀nàdà náà péjọ sí ibi ayẹyẹ náà láti bá wọn yọ̀. Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsànyà darapọ̀ mọ́ ìgbìmọ̀ òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn ní ọdún 1993 tí ó sì ti ṣe iṣẹ́ takuntakun tó fi dé ibi tí ó dé yìí nínú iṣẹ́ ìjọba. Ó wà lára ẹgbẹ́ Nigerian Union of Journalists àti Nigerian Institute of Public Relations, ó sì ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn nínú iṣẹ́ rẹ̀ tí sísin ìlú.